Àwọn àáfàá Ìlọrin tuntun lọ́ọ́ ká ẹnìkan mọ́lẹ̀ o, wọ́n ní àfi kó kó kúrò ní àdúgbò tó ń gbé. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan lòmí-ín ń rú lọ́rọ̀ àwọn àáfàá àtàwọn oníṣẹ̀ṣe ńìlọrin dà báyìí. Ojoojúmọ́ ni wàhálà ń ṣẹlẹ̀ láàrin wọn. Bí ìjọba kò bá sì tètè dá sọ̀rọ̀ náà, àfàìmọ̀ kí ogun ẹ̀sìn má bẹ́ sílẹ̀ nílùú ọ̀hún. Àwọn àáfàá kan ni wọ́n tún lọ ká ọ̀kan nínú àwọn oníṣẹ̀ṣe mọ́lé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ ọ pé àfi kó kó kúrò ní àdúgbò náà. Wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀, àwọn yóò fojú rẹ̀ rí màbo tí kò ní sí ohunkóhun tó máa ṣẹlẹ̀. Bákan náà ni wọ́n kìlọ̀ fún àwọn èèyàn àdúgbò ibi tí ọmọkùnrin náà gbalé sí pé kí wọ́n dá owó ẹ̀ padà fún un, kí wọ́n sì lé e kúrò nínú ilé náà kíákíá. Tó o bá mọ ẹgbẹ̀rún èèyàn lọ pé o má wá ibi mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ṣe mítìnì, ẹ kọjá sí ọ̀nà jíjìn réré. Ẹ̀yin ilé aláràn-án, ẹ lé wọn kúrò níbí, ẹ sanwó wọn fún wọn o. Ọlọ́run kẹ́yìn ju kẹ́ ẹ máa gba irú owó ṣọ́ọ̀bù báyìí lọ. Ẹ lé wọn kúrò níbí. Tá a bá bá wọn níbí lọ́jọ́ mẹ́jọ, kò ní rọrùn o. Kọmíṣánná ọlọ́pàá mọ̀ sí gbogbo ohun tá à ń ṣe yìí o. Gbogbo ìrìn àjò yín láti mọ̀. Ẹ kúrò níbí, ẹ máa lọ sẹ́yìn ìlú. Tá a bá bá yín níbí lọ́jọ́ mẹ́jọ, bí àwa la nílùú ni, bí ẹ̀yin lẹ nílùú ni, ẹ jẹ́ ká jọ dán wò. Èmi Sálà Ayọ̀dèjì ló ní a ò gbọ́dọ̀ bá yín níbí níjọ́ mẹ́jọ. Èyí làwọn ọ̀rọ̀ ìkìlọ̀ kọ́ńbọ́ọ̀kì tó ń jábọ́ látẹnu àáfàá Sálà Ayọ̀dèjì àtàwọn àáfàá ẹlẹgbẹ́ ẹ̀ míì lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2023 yìí, nígbà tí wọ́n lọ yabo ṣọ́ọ̀bù arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen tó ń ta tẹlifíṣàn lágboolé Aláràn lágbègbè Ọmọdá nílùú Ìlọrin. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé wọ́n ń ṣe ìpàdé àwọn oníṣẹ̀ṣe nínú ṣọ́ọ̀bù ọ̀hún. Ọ̀kan lára olùgbé agbègbè náà tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ bá Aláròyé sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní ká má dá orúkọ òun, sọ pé nírọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta ni àáfàá Sálà tó ń gbé lágboolé Sálà wá sí ilé Aláràn, tó sì ṣèkìlọ̀ fún arákùnrin Tajudeen àtìyàwó rẹ̀ pé àwọn gbọ́ pé wọ́n ń ṣèpàdé ìṣẹ̀ṣe nínú ṣọ́ọ̀bù tí wọ́n rẹ́ǹtì. Fún ìdí èyí, kí wọ́n palẹ̀ mọ́ gbogbo ọjà tí wọ́n ń tà, àti pé òun kò gbọ́dọ̀ rí kí wọ́n ṣí ṣọ́ọ̀bù yìí lọ́sẹ̀ tó ń bọ̀. Bákan náà ló tún kìlọ̀ fáwọn ará ilé Aláràn pé kí wọ́n dá owó ṣọ́ọ̀bù tí àwọn oníṣẹ̀ṣe san padà fún wọn. Ó tẹ̀síwájú pé ẹgbẹ̀rún lọ́nà 48 ni wọ́n sọ fún owó ṣọ́ọ̀bù, ṣùgbọ́n kí wọ́n dá owó náà padà fún wọn, kí wọ́n sì rí i pé wọ́n kúrò nínú ṣọ́ọ̀bù náà ní kíákíá. Gbogbo ìgbìyànjú láti bá Tajudeen sọ̀rọ̀ ló já sí pàbó. Ó dàbí ẹni pé ẹ̀rù ń bà á láti bá oníròyìn sọ̀rọ̀, ṣùgbọ́n ìyàwó rẹ̀ sọ fún Aláròyé pé lóòótọ́ ni òun ń ṣe ìṣẹ̀ṣe, ṣùgbọ́n mùsùlùmí ni ọkọ òun. Ó ní ṣùgbọ́n o, irọ́ ni wọ́n ń pa pé àwọn ń ṣe ìpàdé ìṣẹ̀ṣe nínú ṣọ́ọ̀bù. Ó tẹ̀síwájú pé ẹgbẹ́ àsìbúnà láò tí ọkọ òun dá sílẹ̀ ni wọ́n máa ń ṣe, tí ọkọ òun sì ní káàdì ìdánimọ̀ ẹgbẹ́ náà lọ́wọ́. Aláròyé gbọ́ pé kọmíṣánná ọlọ́pàá ti ránṣẹ́ pé ọkọ òun, tó sì ní kó mú káàdì ìdánimọ̀ ẹ̀ lọ́wọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròyé Online Television.